Ẹ káalẹ́, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láti lè ṣe Remdel Television. Starima Samuel Arimiyo lórúkọ tèmi jẹ́. Àfàìmọ̀ káwọn àtọ̀rọ̀rìn wa má gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa o, kí wọ́n sì tún jẹ gàba lé wa lórí. Ògbóǹtarìgì olóṣèlú kan tó tún jẹ́ alága ẹgbẹ́ African Democratic Congress, ADC, nípìnlẹ̀ Ondo, Honourable Bisi Ògúngbèmí, òun ló ké gbàjarè nígbà tí ikọ̀ ìròyìn wa kàn sí lọ́fíìsì rẹ̀ lónìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àyèpẹ́ yìí làwọn ajínigbé jí Honourable Ògúngbèmí gbé pẹ̀lú àwọn ikọ̀ ẹlẹ́ni mẹ́rin tí wọ́n jọ ń kọ́wọ̀ rìn láti ìlú Ìkàrẹ́ sílùú Àkúrẹ́ kí wọ́n tó ṣe kòńgẹ́ àwọn adigunjalè ajínigbé yìí. Ṣé wọ́n ti ní ajá tó bá relé ẹkùn tó bá bọ̀ láyọ̀, ńṣe ló yẹ ká kí ikún oríire. Honourable Ògúngbèmí ṣàlàyé wípé àwọn ajínigbé yìí ò kì í ṣọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, torí pé èdè tí wọ́n ń sọ lẹ́nu kò jọ tẹ̀yà kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ń dúnkokò máwọn wípé àwọn làwọn ó gba gbogbo ilẹ̀ Yorùbá tán, gbogbo igbó tí ń bẹ lẹ́kìtì, Ọ̀ṣun, Oǹdó, gbogbo ẹ̀ làwọn ti gbà táwọn sì ti jẹ gàba.
Àwọn tó níbọn lọ́wọ́ nínú wọn, ìbọn tó ń pè ní AK-47, wọ́n jẹ́ 20. Ìbọn náà wọ́n sì ń yìn lákọlábo bí ẹni wípé bóyá ayé fẹ́ parẹ́ ni. Wọ́n wá ní irọ́ o, pé àyàfi kí a máa tẹ̀lé wọn wọ inú igbó lọ pẹ̀lú ìbọn. Gbogbo wọn dẹ̀ yin ìbọn wọn yẹn. So a ṣá bẹ̀rẹ̀ sí rìn tẹ̀lé wọn. Àwa márùn-ún òun ni wọ́n mú. Bàtà ń tẹ̀lé wọn, a rìn láti aago 6 títí dé aago 4 ọjọ́ kejì, láì dúró, láì jókòó, láì wọ inú igbó, inú igbó gìjigìji òun ni wọ́n gbé wa rìn. Ní ìgbà tó bá di ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, òjò ń rọ̀, àwọn náà pẹ̀lú wa ń bẹ̀, wọn ò sá lọ́bì kankan. Òjò jọ ń pa wá ni, kò sí jíjẹ, kò sí mímu, kò sí ohunkóhun. Gẹ́gẹ́ bí ìṣọwọ́sọ̀rọ̀ wọn àti bí wọ́n ṣe ń ṣe, wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n iṣẹ́ ọmọ orílẹ̀-èdè. So orílẹ̀-èdè gbọ́dọ̀ múra dáadáa àti àwọn tó bá wà ní ètò ààbò, torí àwọn ọ̀rọ̀ tí wọ́n tó ń jáde lẹ́nu wọn, ó fi hàn pé àwọn wọn yóò wá fún àlàáfíà, àwọn ò dẹ̀ fẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè. So bí ẹni pé bíi Chad, bíi Sudan òun ni wọ́n ti wá, tí wọ́n sì wá gba ìjọba lọ́wọ́ àwọn ènìyàn wa. Wọ́n sì fọwọ́ gbàyà pé àtọlọ́pàá àti ẹnikẹ́ni pé kò sẹ́ni tó lè rí tí wọ́n mú ṣe, pé torí pé àwọn ti di ààrẹ gbogbo igbó tó wà ní Ondo State, Ekiti State, Ọ̀ṣun State àti pàtì Ẹ̀dó.
Tó bójú ọjọ́ ṣe rí lọ́la, ẹ jẹ́ ká darapọ̀ Mercy Babalọ́lá.